Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bàbá Làbíbù wọn lọ tí
Wọ́n fẹ́ máa lo social life, wọ́n ń wọ́ yín lọ díẹ̀ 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 tẹ́ mọ̀. Àfáà Làbíbù, ẹ bá mọ̀ wọn ara yín tètè padà. Ẹ bá ilé lọ́wọ́ àwọn bàbá tó bí yín o, ẹ bá lọ́wọ́ àwọn àáfàá tó kọ́ yín kéwu. Ibo lẹ́yìn ti rí tiyín? Ibo lẹ ti rí kẹ máa dọ̀rẹ́? Ibo lẹ ti rí kẹ máa máwọn kèfèrí lọ́rẹ̀ẹ́, àwọn ọ̀tá Ọlọ́run, àwọn ọ̀tá Ìsìláàmù? Àfáà Làbíbù, ẹ rí pé ó ti hàn nínú ìsọ̀rọ̀ yín, ẹ lè fi Ìsìláàmù rinlẹ̀. Àwọn àyà kan wà ẹ lè kó tiẹ̀ nínú Àlùkùránì, ẹ tó bẹ́ẹ̀. Ẹ máa tẹsẹ̀ bẹsẹ̀ ni. Tábàdé ń sọ ẹ ní tiwa le jù, ẹ lè máa bá Ìsìláàmù lọ́ba ilẹ̀ Yorùbá ká máa wò yín níran.
Ilẹ̀ Yorùbá.
No, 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 no. Ohun tó kó bá bàbá wa tó ń bẹ ń bàdàn nìyẹn.
Akéwùgbà Gold.
Díẹ̀ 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 làwọn náà bẹ̀rẹ̀. Nísìnyí, ibi tó torí bọ̀ sí kò ṣe padà sẹ́yìn mọ́.
Níbo ni wọ́n torí bọ̀, bàbá?
Àwọn bàbá tó ń sọ̀rọ̀ lórí rédíò.
Ẹ á mọ̀ wọ́n, Akéwùgbà Gold Àbí?
Ẹ́? Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ humanity làwọn náà gbé dání.
Humanity.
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 Ẹ tó bá jẹ́ pé torí kí mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe ẹlẹ́bọ káwọn jọ ṣe papọ̀, káwọn ṣe kífẹ́ wà láàrin àwọn, káwọn ṣe unity, tó bá jẹ́ torí ẹ̀ lẹ́sẹ̀ fẹ́ máa bà wọ́n lórúkọ jẹ́, ọlọ́pàá máa kẹ́ everybody. Ẹni mélòó lọ́lọ́pàá yín ti kó? Ibi tí bàbá yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn o. Bó ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, máa mú ẹlẹ́bọ lọ́rẹ̀ẹ́, bá Kírísítẹ́nì ṣe wọléwọ̀de, pásítọ̀ ní sponsor program àwọn Kírísítẹ́nì ẹ̀hún ní radio station, studio táwọn ti ń ṣe program nǹkan nǹkan. Ibi tó ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 àti padà sẹ́yìn mú ìyá, àfi kó máa bá lọ wájú bẹ́ẹ̀. Ṣé tí téèyàn Alukurani ti pè wọ́n ṣàkíyèsí, àwọn mùsùlùmí là gbọ́.
Báwo ló ṣe sọ́jà rè?
Òun làfà Làbíbù Àgbàjì náà ra wọlé yìí. Ẹ́n ẹ́n òun ní àfà Làbíbù Àgbàjì náà ra wọlé yìí. Èmi náà kí lọ́dọ̀ àwọn ńlá wà ní lọ́dọ̀ àwọn zùmùrà. Wọn kì í mẹ́lẹ́bọ lọ́rẹ̀ẹ́, wọn ń ṣọ̀rẹ́ Kírísítẹ́nì, wọn ń bá wọn ṣọ̀rẹ́ rárá, wọn fojúlẹ̀ fún wọn rárá àti rárá. Wàláì làzim, àwọn zùmùrà mo kí lọ́dọ̀ wọn.
Ó ti tó. Ṣe rí pé
Tó kíwú lọ́dọ̀ àwọn ńlá wà ní.
Ẹ ní sùúrù o.
Àwọn àfọ ńlá wà ní àwọn zùmùrà tèmi kíwú lọ́dọ̀ wọn, wọn ń bẹ́lẹ́bọ ṣe wọléwọ̀de máa bóyín wọn.
Ṣe rí bí táwọn èèyàn wa ti máa ń ṣe mistake lélẹ̀? I disagree with you, whether you are a Christian or you are a Muslim or you are a traditionalist. Ṣe rí, yàtọ̀ sí wípé Bíbélì wa gan sọ wípé Olúwa lòun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé láti ronú pìwàdà. Ẹ̀sìn kẹsìn téèyàn bá ń ṣe, bó ṣe mùsùlùmí, bó ṣe ẹ̀sìn ìgbàgbọ́ tàbí ìṣẹ̀ṣe, tó o bá fẹ́ fa ẹlòmíì wọnú ẹ̀sìn yẹn, wọ́n ní wọn ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀, o ò bá sọ̀rọ̀, o ò kí, o ò ṣẹ́ni tì jọ́ torí tọ́lọ́. Báwo ló ṣe fẹ́ bá ẹ sọ̀rọ̀? Báwo ló ṣe fẹ́ bá a sọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n gan gbé dání tó o ní ìgbàgbọ́ nínú ẹ̀ pé ẹ̀sìn yẹn ló dára jù? Like seriously, káríra wa láàbúrò ká má lè kíra wa. So which means pé tí ìwọ àáfàá lẹ́gbàá yìí tó bá wá sí Amẹ́ríkà sí, tó bá gbé akọ̀pàdé ní airport, àbá pàdé ní Italy, tó bá rí mi tí bá ní àwọn àáfàá tí àáfàá lẹ́gbàá rè tá máa ń wo ṣé wọn tẹ̀ wá lórí Facebook kankan, ẹ ní kí wa, ẹ ní dáhùn, ẹ ní kèfèrí, ẹ ní ẹlẹ́bọ, ẹ pè mí ní kèfèrí. Ẹ̀yin ti gbà pé tèmi náà bá fẹ́ ro bẹ́yìn ṣe rò yẹn, kémi náà fẹ́ pè yín mú ẹgbẹ́ ṣe pè mí yẹn nínú ẹ̀sìn yín, èmi náà á pè yín ní kèfèrí nítorí pé ẹ ṣẹ̀sìn mi.
Èmi náà fẹ́ sọ wípé ẹ̀ṣẹ̀ sí mi pé kèfèrí ni yín, pé ẹlẹ́bọ ni yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ sì pera yín láàfáà ni wọ́n ń borí gbígbẹ, wọ́n ń borí tútù lọ́wọ́ yín, wọ́n á pera wọn láàfáà. Àáfáà làwọn, àwọn fẹ́ fi ṣe kinní kan ètùtù ọ̀la ni. Àáfáà làwọn, àftáà kinní kan kinní kan oríṣiríṣi. Àwọn yẹn náà wọ́n pera wọn láàfáà. Irú àwọn yẹn tẹ́ bá ríra yín níta, ẹ máa bá wọn ṣe, inú yín á máa dùn torí sọ pé ó ti fi àáfàá kọ̀várò, ó ti fi bojú. Ìwà inú ẹ̀ ńkọ́, ìṣesí ẹ̀ ńkọ́ ní kọ̀rọ̀. Mo sì wo fídíò kan tí Facebook gbé wá fún mi ní òní, tí àáfàá yẹn sọ pé wọ́n górí bàbá kan, wọ́n wá mú àwọn mẹ́ta, ọmọ 27 years kan wà ńbẹ̀, àáfàá yẹn wà ńbẹ̀, wọ́n wá ń bẹ àwọn ọlọ́pàá méjì pé ta ló gé orí, àní ta ló gé orí bàbá inú ẹ̀yìn méjèèjì. Ó ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta làwọn pa. Wọ́n ní báwo lẹ ṣe ṣe wọ́n gé orí ẹ̀? Ó dáa, ta ló fẹ́ lórí? Ó ní ohun tó fẹ́ lórí rẹ̀. Èló lórí? Ó ní 35,000 ló san. Àáfàá ló fẹ́ lórí. Ta ló gé? Àáfàá kìíní kan ló gé. Báwo ló ṣe gé? Ẹ àwa àwọn méjì làwọn gé. Àní báwo lẹ ṣe górí? Ẹ̀ǹgbà tó mú dání ọwọ́ òun wá ń gbọ̀n, wọ́n kàn gbà lọ́wọ́ ni àfi pẹ́. Àáfàá bá du, wọ́n bá gbórí fún ẹni tó san 35,000. Bẹ́ẹ̀ sì rèé, àwọn tẹ́ ẹ pè ní kèfèrí yẹn, àwọn tẹ́ ẹ pè ní ẹlẹ́bọ yẹn, tẹ́ ẹ sá fún tẹ́ ní wọn ẹ kò yẹ kán jọ sọ, kán jọ ṣe kankan rárá rárá, wọn ò lẹ́jẹ̀ èèyàn lọ́rùn rí, àfi tó bá ní ìtàjẹ̀ sílẹ̀, bóyá wọ́n pẹran àbí wọ́n pa ìdìyẹ. Ẹlòmíì gan pàápàá kò lè mú ẹlòmíì tẹ́ ẹ pè kèfèrí yẹn, wàláì kò lè paláǹgbà. Kò yẹ kẹ́ máa discriminate. Ẹ̀sìn tá à ń ṣe kò ní ká jọ̀tá ara wa. Èmi fẹ́ béèrè nígbà tẹ́ sọ wípé kí àwọn ká má bára wa ṣe, kèfèrí ni ìgbàgbọ́ mùsùlùmí gbogbo ṣe bá a rí nílé iṣẹ́ tẹ́lòmíì dá sílẹ̀, mùsùlùmí ló dá lé iṣẹ́ sílẹ̀, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, àwọn oníṣẹ̀ṣe wà ń bẹ̀. Ìgbà tó fẹ́ gbà wọ́n síṣẹ́, application tó mú wá gbà tó ń ṣe interview kò ní béèrè lọ́wọ́ ẹ̀ pé jọ̀ọ́ ṣé mọ́ṣáláṣí ló máa ń lọ ní àbó máa ń lọ ilé Ifá. Tẹ́ ẹ bá dẹ̀ rí iléeṣẹ́ míì tí Kìrìsìtẹ́nì dá sílẹ̀ àti a máa pe Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé, ẹ bá ní kó bá wa transfer fáìlì yẹn, wọ́n dẹ̀ jọ ń ṣe. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, gbogbo àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtoníṣẹ̀ṣe tẹ́ ẹ ní kò yẹ kí kankan pa wọ́n pọ̀, kò yẹ kó bára wọn ṣe rárá, kó mọ̀ bára wọn sọ̀rọ̀ rárá, tó bá wá pàdé secretariat tíṣẹ́ pa wọ́n pọ̀, wọ́n á ní wọn ò jọ sọ̀rọ̀, ọ̀gá ò ní bọ́mọṣẹ́ sọ̀rọ̀ torí ó jẹ́ Kìrìsìtẹ́nì àbójó nífà, àbí onífá máa sọ pé òun ò ní bá mùsùlùmí sọ̀rọ̀ torí pàlájì ni. Báwo lẹ ṣe ń ronú gan? Ẹ̀yin ò mọ̀ wípé ayọ̀ máa ń wà ńbẹ̀ ká dé orílẹ̀-èdè míì, ká délé àjòjì, ká pàdé ara wa. Kò rẹ́ni. Mo rántí ìgbà tí mo kọ́kọ́ dé sí Amẹ́ríkà about 5 years ago, èmi àtàwọn ọmọ mi, tá a bá ti lọ store báyìí, tọmọ mi èyí ọkùnrin yẹn tó bá ti rí ẹni tó sọ Yorùbá báyìí, ó máa wá wọ́ mi ibi tí n bá wà ní. "Mommy, someone is speaking our language, okay? He's speaking Yoruba, he's speaking Yoruba. Come and say hi." Hey, ṣé dandan ni? Ibi tó ti ń wọ́ mi, tó bá rí pé mi tètè dáàmú ń ṣe shopping lọ́wọ́, ó máa mẹ́ni yẹn débi ni pé, "My mommy speak your language too. She speaks it." Because inú àwọn ọmọ kékeré yẹn gan dùn. Mummy àwa kan, God bless you. Inú wọn dùn wípé àwọn rí elédè àwọn. Báwo lọmọ Yorùbá? Ẹ yẹ ká gbàgbé pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì, mùsùlùmí kankan. Báwo lọmọ Yorùbá? Ok, kí Alhaji Akéwùgbà Gold kó wá sí Amẹ́ríkà sí kí wọ́n á pàdé ẹ̀, màá wá mọ lójú kọjá. Báwo ṣe máa ṣe bẹ́ẹ̀? Máa dúró, máa kí wọn, Alhaji Akéwùgbà Gold, Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, ṣe wà? Máa tún kí wọn dáadáa. Kí ìtìrẹ́ ti máa tún fẹ́ káwọn èèyàn mọ̀ yìí pé ìyá alájẹ́ màrí Alhaji Akéwùgbà Gold, màá tún fẹ́ kí n fi fọ́ǹbù nígboro ayé. Alhaji, ẹjọ́, ṣáà lè snap pictures? Ṣálájí àwọn sọ rárá o, Kìrìsìtẹ́nì ní ọmọ àwọn ò lè bá dúró ya fọ́tò, ẹni ẹlẹ́ni á dúró. Ṣé wọn lẹ́gbàá sìn mentality tó nítorí pé o wà ní Nàìjíríà, o ṣe ń rún pa sí Nàìjíríà, o ò tí ì lórí ọ̀fẹ́ kó o wà expose, kó ẹ jáde ní bàbá. Tẹ bá jáde síta, ẹ rí i pé àtọmọdé àtàgbàlagbà ló máa ṣe kíni, ló máa welcome ẹ, àti Kìrìsìtẹ́nì àti òun tiẹ̀ ní mọ ẹ̀sìn tí wọ́n ń ṣe. Ẹ pẹ̀lẹ́, káàbọ̀. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣó gbọ́dọ̀ sọ wípé torí mùsùlùmí lòun, kó wá sọ wípé òun ò ní bá Kìrìsìtẹ́nì ṣe, òun ò ní bóníṣẹ̀ ṣe ṣe, kò sí nǹkan tó lè pàápàá báwọn ò lè jọ ya fọ́tò? Ṣé nínú ká dúró ká ya fọ́tò, ká dúró ká kíra wa, ẹ̀sìn máa ń lẹ̀ mọ́ra wọn, ẹ̀mí burúkú máa ń wọnú ara wọn ni? Torí kò yé mi. Báwo lẹ ṣe fẹ́ tiẹ̀ ń tẹ́lẹ̀ Islam tẹ́lẹ̀ gbé dání, tẹ́lẹ̀ ń polówó, tẹ́lẹ̀ ń polongo, nígbà tẹ́ ẹ̀ bá kíyàn, tẹ́ ẹ̀ bá yànjà, tẹ́ ẹ̀ bá yàn ṣe, báwo lẹ ṣe fẹ́ polongo ẹ̀ fún? Tẹ́ ẹ̀ bá báyàn ṣe, báwo lẹni yẹn ṣe fẹ́ wo ọlá ànábì lára pé ah, ẹ wo lágbájá, ìṣesí rẹ̀ àti ìhùwàsí rẹ̀ sí mi, wọ́n tẹ̀lé dé Jímọ̀ lónìí? Tá a bá ríra wa, àwa tá a jẹ́ Yorùbá, àmà kì í ṣọ̀tá ara wa. Tí a bá ti ríra wa, tí a bá ti kíra wa, èèyàn ti dẹ́lẹ̀, èèyàn ti kúrò nínú ẹ̀sìn nìyẹn. Kábíyèsí o, ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí ń ṣoore fún Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, tí ò wò pé bóyá ẹ̀yìn ẹnìkan bóun ló tiẹ̀ ti jẹ́. Ṣé rí mentality tẹ máa ń nì? Àwọn kan náà ti rí rí nínú Kìrìsìtẹ́nì, níbo ni wọ́n bára wọn dé lọ́jọ́ tòní nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì? Ìgbà kan wà nígbà tí àwọn ẹ̀sìn kan dé, tí àwọn ìsọ̀rí àwọn ìjọ kan dé, wọ́n lé yóò gbọ́dọ̀ wo kalamisan. Wọ́n lápòtí èṣù ní TV ni wọ́n bá ká gbogbo kalamisan lẹ̀ kúrò lẹ̀ fáwọn ọmọ wọn, láwọn ọmọ wọn ò rí TV wò. Wọ́n lápòtí èṣù ni. Ìmí ìfúnra rẹ̀ ló fi ọwọ́ rẹ̀ ló fi fọ́ mọ́lẹ̀. Ìmí ìfúnra rẹ̀ ló fọwọ́ rẹ̀ bàjẹ́. Ẹlòmíì gbogbo gold ló lọ dà sí sọ́kàwé. A lot of wọ́n ní wọn ò gbọ́dọ̀ bá kinní kan ṣe, wọn ò gbọ́dọ̀ bọ́wọ́ pẹ̀lú kinní kan, wọ́n kó gbogbo òfin lẹ̀. Àwọn ìjọ yẹn, nígbà tí àwọn olórí wọn bẹ̀rẹ̀ sí ní travel out, lọ padà ní wọ́n padà sọ fún pé kì í tún ṣàpótí èṣù mọ́, pé kí wọ́n lè máa wo TV, because ìgbà tí wọ́n travel out, bí tó ti gbé ẹ̀sìn wá, làwọn yẹn wá sọ fún wọn pé ah, ibi tẹ́ ẹgbẹ́sìn yìí wà, tẹ́ ẹ bá wá sọ wípé káwọn èèyàn máa wo TV, ẹ lè máa ṣe ìsìn ní, ẹ lè máa ṣe ìsìn ní church, kẹ́ máa ṣe sọjí, kẹ́ máa ṣe revival, kí wọ́n dẹ̀ máa transmit ẹ̀, kí àwọn tó wà nílé kí wọ́n máa wò ó, káwọn tó wà ní orí ìdùbúlẹ̀ àìsàn kí wọ́n máa wò ó. Ẹlòmíì wà nílé ìtura, ẹlòmíì wà níbikíbi, ilé ìgbafẹ́, kó dẹ̀ máa wò, kó máa gbọ́, kó dẹ̀ máa gbé ọwọ́ sí ara ẹ̀, kó dẹ̀ máa gba ìwòsàn. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn tó yẹ pé àwọn ọmọ ìjọ yìí nìkan ló ń gbọ́, tí ẹ bá wà lórí TV, ogunlọ́gọ̀ làwọn èèyàn tó máa máa gbọ́ ìwàásù tẹ̀ ń wà yìí, tó yẹ pé bóyá èèyàn 20 péré lẹ̀ ń wàásù fún. Tẹ́ ẹ bá wà lórí TV yẹn, TV tẹ́ ní kó máa fọ́ mọ́lẹ̀ yẹn, èèyàn millions lè máa gbọ́ yín. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé ah, òótọ́ ni kinní yìí o, ẹ jẹ́ ká máa wo TV padà. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé lẹ́yìn tí wọ́n ti bà gbogbo nǹkan ní wọ́n jẹ́, tó ti bàjẹ́ pé torí ẹ̀sìn tán gbàǹgbà náà, ẹlòmíì ò rí, kò lè bá mọ́, torí bùkátà ti wá yọjú, àwọn ọmọ ti fẹ́ sanwó school, wọ́n á sanwó ilé, ọmọ á ṣe pé ọmọ ti pọ̀ ńlẹ̀, bóyá gbà tó ń ṣe bọ́ìsì ló ti tún lè ṣe, ló ti ra tẹlifíṣàn yẹn gbà náà. Tó bá ti travel, wọ́n máa ń wà civilized. Ẹni kọ́ má bára wọn ṣe, kọ́ má ya fọ́tò. Ṣé ọba Saudi, ṣé pírẹ́sì tó bá yẹ pé ọba Saudi ṣe jọba Saudi yẹn, Saudi Arabia, ṣó possible kí wọ́n lọ sí ìpàdé àgbáyé?
Bóyá G8 ní o, àbí ìpàdé kan tó pa gbogbo àwọn president pọ̀. Mo wá fẹ́ béèrè, ṣé president Saudi máa sọ wípé ẹjọ́ ẹni tí ò bá ti jẹ́ Muslim kó má bá wa yà nínú fọ́tò yìí o, àbáwọn mùsùlùmí nìkan ni mo fẹ́ bá ya fọ́tò? Ṣó máa sọ bẹ́ẹ̀? Kí ló dé tó yẹ pé àwọn tó jẹ́ mùsùlùmí nínú yín gbà tẹ́ bá ń travel, ẹ ṣe lọ́ máa yẹ kẹ́ máa béèrè béèrè pé pilot tó fẹ́ wà wáyìí, ṣé kìrìsìtẹ́nì ni àbóníṣẹ̀ṣe? Kí n tó gunú bàálù eléyìí, kí pilot tó gbé mi lọ orílẹ̀-èdè tí mò ń lọ, mo fẹ́ mọ̀ pé ṣé kì í ṣe oníṣẹ̀ṣe, torí pé mi ì lè fẹ́ kí oníṣẹ̀ṣe kó gbé mi, kó wà mí nínú pléènì yìí, mi ì lè gbà. Ǹjẹ́ ń béèrè bẹ́ẹ̀? Mọ́mí Ọládùn ni ó ṣe wà. Ǹjẹ́ yìí ń béèrè bẹ́ẹ̀? Ayé ti wà civilized ju gbogbo báyẹn lọ. Tá a bá ríra wa, Yorùbá la jọ ń sọ. Tẹ́ ẹ̀ bá kíra yín nítorí pé ẹjọ́ jẹ́ ẹlẹ́sìn kan náà, ó yẹ kẹ́ ẹ lè dúró kíra yín torí pé ẹjọ́ jẹ́ elédè kan náà. Lẹ́gbàá kò dẹ̀ sẹ́ni tẹ́ ẹ lè sọ̀rọ̀ sí. Àwọn tí wọ́n dẹ̀ ń sọ ọ̀rọ̀, irú bàbá wa tó yẹ pé bàbá alálùbáríkà, ọ̀nà òdodo, ṣe bẹ́ẹ̀ mọ̀ bàbá wa tí mò ń sọ, bàbá wa tó ní tó wọ́n ṣe Ọ̀nà Òdodo TV yẹn. Bàbá yẹn ò lè rí òótọ́ ọ̀rọ̀ kó má sọ. Bàbá yẹn ò dẹ̀ kí ń sí nídìí àbòsí. Bàbá yẹn lára àwọn tí ó yẹ ká máa gbàdúrà fún ni pé kọ́lọ́n kó bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn, nítorí nínú ẹ̀sìn Islam tí wọ́n gbé dání yìí, wọ́n ń ṣe ẹ̀sìn Islam ó yẹ kéèyàn ó ṣe ṣe. Wọn ò lẹ́mìí ìkórìíra. Bí wọ́n ṣe wà yìí, ìwà tí wọ́n ń wù yìí, wọ́n lè jèrè ọkàn ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀ẹgbẹ̀rún, nítorí wípé wọ́n ń ṣe dáadáa láwùjọ sáwọn èèyàn. Bírú bàbá yẹn bá pe ẹnìkan pé à máa bọ lágbájá, wàhálà ẹni yẹn gan àti sọ pé à mi ò lè tẹ̀lé yín lọ mọ́ṣáláṣí, yóò nira. Tẹ́ ẹ bá lẹ́sìn ọ̀la ní ẹ̀sìn Islam tẹ́ ẹ gbé dání, àwa bá yàn ya fọ́tò, àbá wa kíyàn lásán lẹ́wà tí ń ta òun sílẹ̀ pé irú àwọn bàbá wa kan tó wà ń bàdàn lẹ́ ti ń ta òun ránṣẹ́ sí Akéwùgbà Góòlù. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Àfa àbíwù ti ń wọnú ayé lọ lẹ́nu yín. Ìwà tẹ́yìn ń wù ní àwọn ọ̀rọ̀ tẹ́yìn ń wù yìí, ṣẹ́yìn ò mọ̀ pé inú ayé lẹ wà kẹ́ ẹ ní ìrònú pìwàdà? Mo fẹ́ béèrè pé àwọn oníṣẹ̀ṣe yẹn àtàwọn kìrìsìtẹ́nì, ṣé èṣù ló dá wọn? Ṣé ìgbà tí Ọlọ́run nígbà tó dá àwọn ènìyàn sílé ayé, Ọlọ́run sọ wípé wò ó, mùsùlùmí ni, mùsùlùmí ni yín o? Ṣé ẹ̀sìn bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ńgbà tá à ń bọ̀? Ọlọ́run dá wa ní tá a mọ̀ nípa Ọlọ́run dá wa láwòrán ara ẹ̀. Ìgbà tá a délé ayé lóníkálùkù yàbí tó ṣe yà. Ìgbà tá a délé ayé lóníkálùkù ya ló ya tó wù ú. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹlòmíì tó jẹ́ mùsùlùmí lónìí, wàláì ó jẹ́ mùsùlùmí torí pé wọ́n bí ẹ sínú ẹ̀, ó jí ọkàn bára ẹ̀ ń bẹ̀ ni wípé bàbá mi, ìyá mi mùsùlùmí, ọ bàbá mi mùsùlùmí. Ó pọ̀ nínú yín tó wà nínú ìrun ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ míì tó jẹ́ mùsùlùmí, ó lè ṣe nípasẹ̀ ìgbéyàwó. Ó ti wọ́kọ kò rọ́kọ, Ọlọ́run dẹ̀ ṣe aláàjì ló kẹnu sí ìyẹn dẹ̀ sọ pé wàá bá mi ṣe sí mi o, àjọsọ dẹ̀ ti wà, kò sí wàhálà. Àwọn obìnrin ò lẹ́sìn. Ẹlòmíì fẹ́ra wọn ní school, boyfriend and girlfriend. Ó mọ̀ pé Christian ni ẹ́, ó mọ̀ pé Muslim ní lágbájá, wọ́n dẹ̀ ń fẹ́ra wọn, àjọsọ dẹ̀ ti jọ wà. Ẹlòmíì wà, ìyàwó lè torí ẹ̀ kó máa ṣẹ̀sìn ọkọ. Mo sì ti rọ́kọ tó torí ẹ̀ ṣẹ̀sìn ìyàwó rí. Mo dẹ̀ ti rí àwọn tó fẹ́ra wọn tó jẹ́ pé ọkọ ń ṣe tiẹ̀, ìyàwó ń ṣe tiẹ̀, nǹkan kò dín kan lọ́wọ́. Irú bàbá wa lẹ̀ late Abiola Ajimobi, former governor Oyo State, he was a Muslim, he was a born Muslim. Ìyàwó wọn, Yèyé Florence Abiola Ajimobi, ìyàwó wọn is a Christian. In fact, dé ojú ikú tí bàbá wa Abiola Ajimobi tó fi jáde láyé, wọ́n fẹ́ràn ara wọn ni. Tẹ́ bá ń gbọ́ Florry, wọ́n pé Biola Florry, wọ́n fẹ́ràn ara wọn ni. Wọ́n jọ bí àwọn mùsùlùmí bá ń ṣe nǹkan, ìyàwó wọn máa múra, wọn máa lọ síbẹ̀. Bí wọ́n bá invite bàbá ní chọ́ọ̀chì, bàbá máa lọ síbẹ̀. Ìyẹn ò ní kó pa ìrun jẹ.
Tí Abíọ́lá Ajímọ̀bí, létà Abíọ́lá Ajímọ̀bí tó fi kú, tó fi wọlé sùn, nǹkan méjì ni mo mọ̀ mọ́. Nǹkan méjì ni mo mọ̀ mọ́. Yóò kírun. Tí bàbá bá dẹ̀ rí ṣe rí fìlà orí wọn, wọ́n láìkì tó bá ti wọ native kan dé fìlà, tó bá ti ṣí fìlà báyìí àbí tí ò wọ tí ò dé fìlà báyìí, ẹ máa rí i pé bàbá la pátì tẹ́ ẹ di 70+ yẹn, yóò gẹrun, yóò la, yóò fi pátì sí ni. President Nàìjíríà, ẹ ṣeun Ọlákẹ́ṣì. President Nàìjíríà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Excellency sir, mùsùlùmí ni. Ìyàwó wọn, Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, ṣebí Christian ni. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé nígbà tí àwọn tó jẹ́ mùsùlùmí, mo rántí nígbà tí Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ dìbò, ẹ̀yin Muslim ẹ̀ jáde, ẹ bẹ̀rẹ̀ sọ pé kí gbogbo everybody dìbò fún. Why tẹ́yìn mùsùlùmí nìkan ẹ̀ ṣe dìbò fún Bọ́lá Ahmed Tinubu bóyá wọlé? Ìbò tó gbé bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọlé as a president of Nigeria, both Christian, Muslim àtàwọn oníṣẹ̀ṣe ló dìbò fún. Ẹ̀yin ò ṣe sọ pé ẹ fẹ́ ìbò. Ìgbà tí àwọn èèyàn yín bá ń dìbò àbí tó bá ń tọrọ òbò àbí tó bá ń du ipò kan, ẹ máa polongo fún wọn. Ẹ ṣe máa jáde kẹ́ máa polongo wípé mùsùlùmí, Kìrìsìtẹ́nì ò gbọ́dọ̀ dìbò fún wọn, Islam, àwọn oníṣẹ̀ṣe ò gbọ́dọ̀ dìbò fún wọn? Kílẹ̀tẹ̀ máa sọ bẹ́ẹ̀? Kílẹ̀tẹ̀ máa sọ bẹ́ẹ̀? Wọ́n lógògò tó ń ṣe fíìmù náà, wọ́n ní bákan náà ni mọ́mí Adébùkọ́lá Gbadébọ̀, Christian, Muslim, wọ́n dẹ̀ fẹ́ra wọn and they are living fine. Tí ẹ bá ń dìbò, kí ló dé tí ẹ kì í sọ pé káwa Christian ká má dìbò fún yín? Ìgbà tí wọ́n tí Bọ́lá Ahmed fẹ́, Bọ́lá Ahmed, bàbá Bọ́lá Ahmed Tinubu fẹ́ dìbò ní, àwọn èèyàn sọ pé ẹ má jẹ́ ká fi kinní kan ṣe o, ẹ má jẹ́ ká ṣe ní kinní kan o. Ẹ kódà àwọn èèyàn sọ ẹ Muslim Muslim ticket, àwọn sọ pé rárá o, Christian Muslim lẹ́fẹ́ ṣùgbọ́n yìí náà lẹ bẹ̀bẹ̀, ẹ má pariwo, ẹ má bẹ̀bẹ̀ ńgbà náà. Ṣó yẹ kẹ́sì ò fàjà ni? Wọ́n tún sọ mọ́mí Florence Makinwa, wọ́n ti ní former governor Lagos State, bàbá wa Rájí Fáṣọlá, wọ́n ní Muslim ni, ìyàwó wọn, wọ́n ní Christian ni, ẹ̀sìn òsì fàjà, wọ́n bímọ fúnra wọn, àwọn ọmọ wọn ṣoríire, wọ́n lálùbáríkà. Tẹ́ bá ń dìbò, tẹ́ bá ń táwọn ọmọ yín, táwọn ọmọ yín bá ń jáde, wọ́n fẹ́ jáde fún kánsẹ́lọ̀ ládùúgbò, ẹ wọlé babaláwo, ẹ wọlé ṣọ́ọ̀ṣì, ẹ mọ wọnú ṣọ́ọ̀ṣì, ẹ mọ ṣe kórókóró. Ìwọ bàbá náà ó mọ ọmọ lẹ́yìn, ó mọ bá tọrọ ọ̀bùn nítorí pé ntẹ́ ẹ fẹ́ jẹ àti ntẹ́ ẹ fẹ́ jẹ. Tí wọ́n bá di pé wọ́n ní nǹkan kan tí wọ́n fẹ́ ṣe, Adéọlá Adépọ̀jù, you are welcome. Tó bá ní nǹkan tán fẹ́ ṣe, wọ́n fẹ́ jẹ sẹ́nítọ̀ ni, àwọn ọmọ yín fẹ́ jẹ kíní kan, fẹ́ jẹ president, wọ́n fẹ́ jẹ gómìnà, ẹ mọ̀ wọlé ṣoṣooṣo káàkiri. Tó bá ti ń lọ ní enífàlẹ̀, ẹ lọ bá wọn bẹ́ẹ̀ ṣe ń ṣe, bí àwọn Christian náà ṣe ń ṣe nìyẹn. Kódà Christian mi náà lọ ibi tó ti ń kí jímọ̀. Ìgbà táwọn kan bá wà, àwọn Christians tó máa ń wá ibi tó ti ń kí jímọ̀, tó máa ń polówó fún yín, tó ń gbó wá, tó ń gbàpò ráìsì wá, ẹ ṣe mọ́ lé wọn bóde, kẹ́ mọ́ gbà kankan lọ́wọ́ wọn. Ṣó ti ya, ṣó ti wá jẹ́ wípé ká sọ wípé èèyàn ti abádíra wa lókè òkun, àbá ti ẹ̀ pàdé Nàìjíríà, àbá ti ẹ̀ pàdé níta, àbí àpàdé níbi patí kan àbí nǹkan, ká má lè kíra wa? What is the big deal there? Kí ló dé tá a fẹ́ máa mú ẹ̀sìn, tá a fẹ́ ẹ̀sìn ò yẹ kó fàjà? Ọmọ ìyá kan náà ni gbogbo wa. Tó bá tiẹ̀ rí elédè ẹ̀ lásán, tí Yíbò bá rí Yíbò, wàláhì wọ́n máa ṣèdè síra wọn, inú wọn máa dùn ni. Tí Haúsá bá rí Haúsá, inú àmàdùn lá máa sọ èdè yẹn bá. Ẹ lọ bí tó ti ń ta súyà, tẹ́ bá débi tó ti ń ta súyà ní Sábó, ẹ̀yin èèyàn mi, kó o má tiẹ̀ jà Haúsá, kó o kàn gbọ́ èdè yẹn lásán, wàláhì yóò kọ́kọ́ yọ ọ̀bẹ tíbi ẹran náà, yóò bọ̀ sá báyìí, yóò kú láta báyìí, yóò gbélé ọ lọ́wọ́ pé inú àti dùn, á máa wá rẹ́rìn-ín. Bó ṣe oní kárọ̀tì náà ló bá ní, tó bá jẹ́ pé o mọ o gbọ́ èdè yẹn, pé o sọ lásán, inú ẹ̀ á dẹ̀ máa dùn, á máa fún ẹ gbogbo tó bá ní. Haúsá lè kó gbogbo tó ní tọrọ pé o gbọ́, pé o gbọ́ èdè yẹn, kò fẹ́ mọ̀ bóyá wọ́n bí ẹ sí kinní kan. Tó bá yálà, wọn máa béèrè inú èdè tó sọ, torí pé gbogbo àwọn ènìyàn á máa ní, "Ah, Haúsá ń Kano, Mọ̀ pé Haúsá tó ń sọ, Haúsá Kánò ni, Haúsá Sokoto, Haúsá Maiduguri, inú àmà dùn. Ṣùgbọ́n Haúsá general ẹ̀ kò tiẹ̀ sọ lásán, inú àmà dùn. Àwa Yorùbá yìí náà ni, àwa Yorùbá yìí náà ni. Yorùbá, Yorùbá, Yorùbá wá. Níjọ́ wo nílé ayé fẹ́ rojú? Nílé mi, ṣé ń gbọ́? Wọ́n pè mí about, torí mo sọ pé kọ́ máa fi second, mo ní apartment second flat yẹn, mo ní kọ́ máa ti fi rent mi. Ẹjọ́ ìlú náà fẹ́ san owó tẹ̀mí ń san lówó ilé ń bí gan, tá a bá ṣì rẹ̀ sówó Nàìjíríà, a máa wọ bíi 4 million tí ò bá jù bẹ́ẹ̀ lọ ní every month. Owó ilé, kò tí ì sí other bills mbẹ́. Million naira every month. Ẹjọ́ ìlú náà fẹ́ san fún ilé. Mo ní ẹwọ́ ẹfílẹ̀ jàre. Ìgbà tí wọ́n ti bẹ̀yẹn láti, ṣé kò ti máa lọ bí one year àbí bí fíìmù, wọ́n ti tún gbogbo nǹkan fẹ́ ṣe. Former tenant kúrò ń bẹ̀, wọ́n ti kúrò, wọ́n ti renovate everything wà ókè pé kí jẹ́ conference. Àwọn èèyàn ń wálé, àwọn èèyàn ń wá gan, wọ́n ń dà wọ́n láàmú. Mo ní conference. Ìgbà tí wọ́n pè mí, wọ́n ní àwọn ẹnìkan wá o, pé ẹnìyẹn lòun nídìílé o, Aláàjì kìíní kan, Muslim ní o, kìíní kan kìíní kan, ṣe máa like Muslim? Muslim lẹni tó kó kúrò ńbẹ̀, wọn àtọkọ ẹ̀. Mo wá ń bèèrè lọ́wọ́ ẹ, mo ní tẹ bá pèèyàn ní bóyá Aláàjì àbí kíní kan, mo ní nǹkan tẹ̀mí ò fẹ́, èmi ò fẹ́ àwọn tó ń jó nǹkan nílé mi, bóyá kíní kan ó wá ń jó nǹkan mi, ìyẹn ni mi ò fẹ́. Bọ̀tọ́ ẹ pé Muslim mọ́tì wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi. Mo dẹ̀ sọ fún yín, mo nígbà tí màmá màmú yẹn wà láyé, mo ní sí mo wà Nàìjíríà, oúnjẹ mo máa ń jẹ lọ́jọ́ iléyá, mo máa kọ́kọ́ jẹ iyán ni. Kódà pé wọn ò sí láyé gan, mọ̀mísí mi sọ fún mi pé ìyàwó wọn pé iyán náà gbé wá fáwọn. Ibi tẹ́mi fẹ́ràn wọn dé, tí mo fẹ́ràn wọn dé. Mo wá ń sọ fún mo ní ṣé ẹni yẹn ṣe Yorùbá ni? Wọ́n ní Yorùbá ni. Ẹ mo ní tó bá ti jẹ́ bẹ́ẹ̀, mo ní kankan náà ní gbogbo wa, ìkọ̀kan náà ní gbogbo wa. Mo ní ẹgbà sílé, ẹgbà ẹni yẹn sílé. Mo ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì, Mùsùlùmí, adélé ayé là ń ṣẹ̀sìn. Ìta kálukú lajú bá ní ẹlòmíì á padà sọ pé á lóye pé ẹ̀sìn báyìí mo fẹ́ lọ, ẹlòmíì á change mind ẹ̀, ẹlòmíì by birth, ẹlòmíì by marriage, ẹlòmíì gan tiẹ̀ lẹ́sìn kankan, later wọ́n máa wàásù fún á dẹ̀ change. Mo dẹ̀ sọ, mo ní ẹnìkan lọ Christian kìnìkan, mo ní kò mí ẹ Christian kan Muslim, mo ní ẹ má sọ fún mi, first come first serve. Ta ni ẹni tó kọ́kọ́ dé? Wọ́n ní máa Muslim yẹn ló kọ́kọ́ dé, ẹ má Christian yẹn ó yẹ ṣẹ̀ ní. Mo ní ẹgbẹ́, no, first come first serve, no, forget about it. Mi ò fi ẹ̀sìn ṣe, give it to that Muslim man. Mi ò tí bá máa yẹn, bóyá ó lè máa gbọ́n bá mi ò tí bá sọ̀rọ̀, ó lè má mọ̀ pé mi ìyá alájẹ́ dẹ̀ ni, torí mi ò tí bá sọ̀rọ̀. Ó lè má mọ̀ pé mi ìyá alájẹ́ kọ́tù gan mu nílé yẹn, bóyá tó bá kó débẹ̀ lọ́ ẹ̀ ṣe máa mọ̀. Mi tí bá sọ̀rọ̀, ẹ lọ gbélé fún ẹni tó ń dààmú, tó ń fòrò, tó ń wálé káàkiri. Ọ̀tọ̀ lẹ̀sìn. Mo sọ fún mọ́mísí mi, mo ní ẹni tó fẹ́ gbébẹ̀, ìwà ẹ̀ ló ṣe pàtàkì. Mo ní Kìrìsìtẹ́nì lè wà ńbẹ̀ kó nà yín lára, tó jẹ́ pé ẹ̀yin gan máa rò pé ah, ìyálájẹ́ wá dá owó ẹni padà kó máa lọ. Mùsùlùmí lè wà ńbẹ̀, oníṣẹ̀ṣe lè wà ńbẹ̀ kó fi yín lọ́kàn balẹ̀. Ìwà ọ̀tọ̀, ẹ̀sìn ọ̀tọ̀. No, fóònù tí mò ń lò yẹn ni màá play voice note tí mo send sẹ́ni tó fẹ́ máa. Mo ní no, ẹ̀sìn ọ̀tọ̀, ìwà ọ̀tọ̀, that is me. Ìgbà wo la wá fẹ́ ṣe yẹn dà ká máa discriminate? Àfáà lẹ́gbàá, mò ń bọ̀, ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ tó sọ pọ̀ gan o, ẹ jẹ́ ká tún sún síwájú. Ó kẹ́ jẹ́ mbẹ̀ láti bí náà 15.
Christian lè donate owó fún yàn sí mọ́ṣáláṣí, kò ní gbáládé ìpín ni.
Ṣé gbọ́?
Ṣùgbọ́n ò gbọ́dọ̀ jẹ́ pé níta pa.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ̀sùn sẹ́yìn. Wọ́n ní Christian lè donate owó fún yàn ní mọ́ṣáláṣí, ṣùgbọ́n kò ní gba ládàá ìpínlẹ̀, ṣùgbọ́n ẹ lè gbowó mọ́ṣáláṣí. Àìṣe.
Nínú ayé kò sí dandan nínú court wedding.
Gbogbo tó wà ń bẹ́ẹ̀, obìnrin ní favour. Islam lòdì sí totally. Mùsùlùmí tí ó bá fẹ́ káyé òun bàjẹ́, kó má try ẹ̀. Court wedding tí Muyideen ṣe, aburú ló jẹ́ fún gbèsè ayé ẹ̀. Ẹ wo kàtìkàtì tá a fa yìí wá sọ, ẹ máa gbọ́ bíi tí mo tẹ̀ fẹ́ lù kọ́ nìyí àmọ́.
Tó sọ pé ọmọ Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel rí àbọ̀ òwú lẹ́nu. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Èyí tó tó kù, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wọ sọ wa, ẹ rí i pé a gbé ọ̀rọ̀ mọ́sáàsì wa jáde ní àná. Òkìtì Mosque a gbé jáde lánàá. Àwọn abala bíi tó kù tá a ti fẹ́ tó pin, a dẹ̀ fẹ́ kàn án. A ti ra irin lónìí.
Wàhálà salam.
Owó tí wọ́n fún aláàdá rí 63,000. Àmọ́ láàárọ̀ ìta sí láì Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, ọlọ́mọ bàtàrà kùnrin náà jẹ́ láíláí. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel fún wa ní báàgì sìmẹ́ǹtì márùn-ún. Wọ́n dẹ̀ fún wa ní tipa yanrìn márùn-ún. Tipa yanrìn márùn-ún yẹn jẹ́ 200,000. Báàgì sìmẹ́ǹtì márùn-ún jẹ́ 40,000. That is ₦240,000. Bákan náà, alájà wa Táyé, wọ́n wà pẹ̀lú wa láàárọ̀, ìyàwó náà fún 10,000.
Náà ibi tí mo fẹ́ lò nìyẹn o. Inú àwọn àfa humanity sọnù unity àdánwò náà nìyí. Ó ní Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, wọ́n fún àwọn ní tipa ayanrìn márùn-ún, that's 200,000, àti báàgì sìmẹ́ǹtì márùn-ún, ìyẹn jẹ́ 40,000. Ó ló jẹ́ 240,000. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel tó jẹ́ Kírísítẹ́nì, ṣé ń gbọ́ mi? Kírísítẹ́nì lè donate owó fún yàn Mọ́ṣáláṣí, kò ní gbáládé ìpín ni, ṣùgbọ́n ò gbọ́dọ̀ jẹ́ pé níta.
Ṣé gbọ́? Ó ní Christian lè donate owó fún yàn ní mọ́ṣáláṣí, kò ní gba ládàá ìpín ni. Ṣé Christian tó ò bá kí, Christian tó ò sọ̀rọ̀ sí, Christian tó ní àgbọ́dọ̀ jọ ní nǹkan kan ṣe pé kèfèrí, èèyàn gbọ́dọ̀ ní nǹkan kan, kò tiẹ̀ gbọ́dọ̀ kí wọn, kò gbọ́dọ̀ lájọṣepọ̀ pẹ̀lú kèfèrí rárá, báwo ló ṣe fẹ́ donate fún ìlọsíwájú tàbí ìtẹ̀síwájú ẹ̀sìn tó gbé dání? Báwo ló ṣe fẹ́ donate? Báwo ló ṣe fẹ́ assist? Báwo ló ṣe fẹ́ contribute? Tẹ́ bá lẹ́ fẹ́ kọ́ mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí ẹnì kọ́kọ́ ló ń kírun nínú mọ́ṣáláṣí. Ẹlòmíín wà láyé ìgbà tí mo wà ní Naija, mọ́ọ̀sì mo tiẹ̀ máa ń láì kí máa ìgbà tí mo wà ní kékeré náà, ilé tí mo gbé dàgbà ní Ẹlẹ́ẹ̀lẹ́, ẹ̀gbẹ́ mọ́ọ̀sì ló wà nídìí ọ̀pẹ. Ẹ tó bá mọ Ẹlẹ́ẹ̀lẹ́ dáadáa, ìdí ọ̀pẹ yẹn, ilé mi ò jì. Ẹ má wà lémi báyìí, tó bá ń pèrò báyìí, ẹ̀gbẹ́ mọ́ọ̀sì gangan ló wà. Ilé kan ló wà ló là wà láàrin, ó ti pé méjì sí ọ̀sùn. Ibi tí mo kọ́lé sí, ilé kan ló lẹ̀ mi àti mọ́ṣáláṣí láàrin. So nígbà tẹ́ ẹ̀ bá ṣe dáadáa síra yín, báwo ni wọ́n ṣe fẹ́ ràn yín lọ́wọ́? Níbi tí mo dẹ̀, níbi tí gbogbo òye tí mo dẹ̀ ní nípa mọ́ṣáláṣí ni wípé ẹnì kọ́kọ́ ló ń kírun bẹ̀. Ẹlòmíín wà, ó ń kiri ọjà lọ ni. Ibi tó bá ti kiri ọjà dé, tó bá ti gbóra àsìkò òórùn ẹ nígbà táyé dá, ó máa gbé ọjà ẹ̀ sílẹ̀, ó máa sáré ṣàlùwàlá, ló máa wọnú mọ́ṣáláṣí yẹn. Á ṣe àlùwàlá, á wọnú mọ́ṣáláṣí, á dẹ̀ kírun. Ẹlòmíì gan, bí wọ́n ṣe ń gbèrú yẹn níbi tó ti bá ìbáṣojú títì ní ìbáṣẹgbẹ́ títì ní ibẹ̀ ni ó ti sáré. Ẹlòmíì fi yanrìn ṣàlùwàlá, tí ó sì mọ foríba fọlọ́run ẹ̀, tí ó sì mọ ṣàlùwàlá ẹ̀ ń bẹ̀. Fúnmiláyọ̀ a lè ṣe, you know, ìdí ọ̀pẹ, okay, close to Benjamin, you are very right. 1978 mo kó dédé ọ̀pẹ. Mo dẹ̀ wà ń bàdàn, mo yọ àjùs mọ́ àdúgbò ẹ̀ títí di 2019 kí n tó kúrò Nàìjíríà. So mo mọ̀jú ọ̀pẹ dáadáa, ẹlẹ́ẹ̀lẹ́ dáadáa gan. Ẹlòmíì adẹ̀ sáré wọlé, adẹ̀ kírun. Ẹ̀rọ àwọn pa ànábì tí wọ́n mú bọ́, wọ́n mú late comer lẹ́nu ọ̀nà. Àwọn ló mẹni tí ó wà lùjọ náà.
Tí mọ́ṣáláṣí yìí ò bá wá wà ní kíkọ́, ǹjẹ́ àwọn èèyàn lè jẹ àǹfààní láti forí balẹ̀ fọlọ́run bẹ́ẹ̀? Tí ẹ̀sìn yẹn, tí ṣọ́ọ̀ṣì yẹn ò bá wà ní kíkọ́, ǹjẹ́ àwọn èèyàn lè wọbẹ̀ kí wọ́n ṣàdúrà, wọ́n forí balẹ̀ fọlọ́run bẹ́ẹ̀? Ṣùgbọ́n àfáà ní Kìrìsìtẹ́nì lè bá wọn dáwó, ṣùgbọ́n kò ní láàdá. Ṣé wọ́n lọ Ọlọ́run ní bí Ọlọ́run agbẹnusọ Ọlọ́run tí mẹni tọ́lọ́run fún ládá? Ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ mo fẹ́ gbọ́ díẹ̀ sí i, ẹ jẹ́ ká gbé sí ìgbọ́ tó yẹ kó.
Tá a pàṣẹ pé o fẹ̀sìn ẹ gbólẹ̀, o gbọ́dọ̀ fẹ̀sìn ẹ gbólẹ̀, o gbọ́dọ̀ fojú.
Ní sùúrù, ẹ ní sùúrù jàre, fẹ̀sìn gbolẹ̀ grammar school.
Ó fi ààlà boundary sáàárín àwa àti wọn ni. Láyéláyé wọn ò fi Islam bá wọn ṣeré. Àwọn ńlá wà ní àwọn zuma tí mi mọ̀.
Kan ẹ jẹ́ kálukú jẹ́ àlàáfíà ó wà, torí bá pàdé lókè, á pàdé sálẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ti fẹ́ gbé sí 16, ẹ má bínú o.
Christian lè donate owó fún yàn sí mọ́ṣáláṣí, kò ní gbaládé ìpín ni.
Ìdìgbàládé pè ní bí Ọlọ́run.
Ṣùgbọ́n ò gbọ́dọ̀ jẹ́ pé níta pàṣẹ pé o fẹ̀sìn ẹ gbólẹ̀, o gbọ́dọ̀ fẹ̀sìn ẹ gbólẹ̀, o gbọ́dọ̀ fojú Islam gbólẹ̀.
Báwo ló ṣe fojú
Ó ti yé? Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀bùn tí wàá gbà lọ́wọ́ wọn níbi tó ti ń tàbùkù ẹ̀sìn, tó wá ń pírèsì àwọn tó bẹ́yẹn pé torí ìyẹn ló ṣe fún ẹ, ò gbọ́dọ̀ gbà á. Àwọn eléyìí ti rí i pé wọ́n ń tàbùkù Islam, ò ń gbè lẹ́yìn àwọn, ò ń takò mùsùlùmí bíi tiẹ̀.
Ẹhẹ́n, ibi tó ń gangan lọ nìyẹn. Ohun tó mú kí àáfàá Lẹ́gbàá kó máa sọ ohun tó ń sọ yìí, òun ní àwọn ohun tí àwọn bàbá wa Ọ̀nà Òdodo, ọ̀rọ̀ tí wọ́n dá sí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, ọ̀rọ̀ Muyideen, tí wọ́n tẹnu àbùkù bá pé àwọn ò fara mọ́ kí Muyideen kó hùwà aláìmoore, pé kó fẹ̀mí ìmoore hàn, pé ìwà tó wù sí Àgbàlá Gabriel, bó ṣe ń bà á lórúkọ jẹ́ káàkiri, ipò kù díẹ̀ káàtó, pé Islam ò fara mọ́. Tí wọ́n dẹ̀, bàbá yìí dẹ̀ pè, bàbá yìí dẹ̀ ṣe ṣó, bàbá yìí sọ wípé àwọn tó ń tanná kámẹ́rà sí Muyideen lójú, bàbá ọ̀nà ọ̀là yìí ní Ọ̀nà Òdodo ní wọn ò help ẹ̀, wọn ò help matter, pé gbogbo kóbokòbo tí oníchájà ń sọ, ìyẹn Muyideen Alábàárù Bódìjà, wípé kóbokòbo ni, ipò kù díẹ̀ káàtó, káwọn èèyàn stop ẹ̀, wípé tí Àgbàlá Gabriel ṣe pé nǹkan dáadáa ló ń ṣe láwùjọ, pé ó ń ran àwọn èèyàn lọ́wọ́, kí àwọn èèyàn kan má fi ibi sú oore tó ń ṣe. Ibi tó kù díẹ̀ káàtó tí Àgbàlá Gabriel tó ṣe tó kù díẹ̀ káàtó, bàbá yìí yọ ọ́ fún un, ó sì yọ ti Muyideen fún un, torí pé kò ti sọpọ́ọ̀tì ajígini arìngini arìngìnìgìnì wọjà tó ń jorúkọ babaláwo. Tó bá yẹ ṣe máa padà lọ ṣèwádìí ibi tó ti rí arígini yẹn, torí a ti rí àáfàá kan náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo sọ fún yín, màá tún máa padà sọ. Sheikh Abdulganil Afọláyan ọmọ Ayẹni, aka Ọlọ́runjẹ̀dá lọmọ Ayẹni, ọmọ Ayẹni tó ń jẹ́ orúkọ pásítọ̀ ni tí wọn ò dẹ̀ mọ̀, tó dẹ̀ jẹ́ Sheikh, tó dẹ̀ pèrun, tó dẹ̀ ní mọ́ṣáláṣí. Ìwọ náà tó ló ń jẹ́ ajígini, wàá ṣe padà sọ fún wa bí tó ti rí ajígini arìngini arìngìnìgìnì wọjà. Kò tí ì yá lónìí, torí wọn ò ti sọpọ́ọ̀tì ẹ̀, tí wọn ò sọpọ́ọ̀tì Fọlọ́runṣọ́ tó ń ṣépè, tó ń sọ tójú ẹ̀ ò rí, tó ń ṣàbòsí. Ṣé nínú ẹ̀sìn Islam, ṣó dáa kéèyàn rí òótọ́ ọ̀rọ̀ kó má sọ? Alájì Àlìfùlání, mo rí interview kan tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n ṣe kọ́tà, mo rí pé àwọn tó kọ́tà ẹ̀, mo rí, nítorí pé ẹ̀yìn àáfà ọ̀nà òdodo kò ti sọ́pọ́ọ̀tì mímíìkì, kóun náà máa bá yín parọ́.
Pé mimic ni wọ́n mimic voice rẹ̀ ni, kó máa bá yín máa parọ́ èké, kó máa parọ́ fèké, kí irọ́ máa parọ́ fúnrọ́, tí òun ò ti bá yín, tí ò ti bá yín máa support irọ́. Èèyàn burúkú lẹ wá pé ọ̀nà òdodo. Gbogbo ọ̀rọ̀ tí Abidin ń sọ yìí, tẹ́yìn tí ẹ̀ẹ́rẹ́ ni máa bá yín support ẹ̀ pé àwọ̀ ọmọ káre bí Abidin ti ṣe ẹ̀. Mo ní Abidin, Muideen sọ yìí, kẹ́ máa sọ pé káre, kí kó máa fọwọ́ ra Muideen lórí pé bó ṣe mórúkọ ìyàwó, bó ṣe mọ́rọ̀ ìyàwó ẹ̀ lọ sí human rights náà ló dáa. Pé pé human rights lẹ ti pàdé lójú títì, pé ìgbéyàwó human rights lẹ ṣe nígbà tó jẹ́ pé iṣu ẹ̀yìn múra human rights lẹ kóṣù dáná fún, ibẹ̀ lẹ ti ṣe engagement. Nígbà pé human rights náà lẹ ti ṣe wedding oníkóòtù, nígbà pé human rights náà lẹ ti ṣe wedding oníṣọ́ọ̀ṣì, human rights lẹ ti ṣe gbogbo ẹ̀. Ibẹ̀ náà ni kò mẹ́jọ pé ẹjọ́ ìyàwó mi mọ́ mo wá lò ní ẹnu pé kí ìyàwó mi bó ṣe sọ níbi tó gbé wà náà ló dáa. Tẹ́ẹ̀rí yàn support yín, ẹ ti wá sọ nìyẹn, ẹ ti wá bẹ̀rẹ̀ sí jáde fún, ẹ ti wá bẹ̀rẹ̀ sí bù.
Òun fojú Islam gbolẹ̀ ń táwọn sì ń fẹ́ nu wọ́n fẹ́ forí wa gbára wa kó kẹ̀yìn wá síra wa. Ọba tí wá kẹ̀yìn wá síra wa, àwọn máa bára wa jà, àwọn máa wọ́ àwọn tí ò bá gbádùn nu wa, àwọn máa fún wọn lówó tí ó ti yé. Àwọn ilé tẹ́bí ń pa, àwọn máa fún wọn lóúnjẹ. Ń tó ń fẹ́ nù, ń tó ń fẹ́ ló ń ṣẹlẹ̀ yìí.
Èèyàn mélòó ṣé ẹ̀rọ gangan fúnra rẹ̀ kò tí ì lè bọ́ rẹ̀ láàfáì? Because èèyàn mélòó lẹ́yìn gangan ṣoore fún? Èèyàn mélòó lẹ́yìn ràn lọ́wọ́ kẹ́tẹ́ ẹ ti gbé wá sórí ètò yìí pé ah, lágbájá yìí ó ní ìdí ìrànlọ́wọ́, fẹ́ ṣiṣẹ́ abẹ, ó fẹ́ ṣiṣẹ́ abẹ, adẹ̀dáwó fún? Ẹ lọ sórí page Àgbàlá Gabriel. Obìnrin kan wá lẹ́nu lọ́jọ́ Sunday, ṣé gbàjọ Sunday ló wá, wọ́n gbé jáde lánàá. Ó ní fibroid, ó dàbí oyún olóṣù 9 báyìí ni, bíi tí ó bí lónìí, tí ó bí lọ́la. Wọ́n ṣiṣẹ́ abẹ yẹn fún, ó wà successful. Àtó máa jáde lánàá, ó tún dúpẹ́ ni. Wọ́n ní kó rọra máa kó má tiẹ̀ kọrin jù, kó máa fẹ́ tiẹ̀. Ẹ fi tiyín hàn wá. Ẹ jẹ́ káwọn àwọn tẹ́ ẹ ti ràn lọ́wọ́, ẹ jẹ́ ká tiẹ̀ wo àwọn ẹlẹ́hàá yín, káwọn gbèsè ayé tó ń gbé. Ẹ jẹ́ káwọn òbí, àwọn ẹbí, ará, àwọn ìyàwó tẹ́ ẹ fẹ́ sínú ilé, ẹ jẹ́ kí wọ́n jáde síta, kán wá sọ bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ẹbí tó kéde pé ẹ̀ tẹ̀ ń náwó sára àta. Mo máa ń sọ fáwọn èèyàn, ẹ̀yin èèyàn, ẹ mọ̀ máa fi ìgbésí ayé tẹ̀yin bá ń gbé. Ẹlòmíín wà, Ọlọ́run bùkún fún, Ọlọ́run fún nífọ̀kànbalẹ̀, bọ̀ ìka ò dọ́gba. Tí ìwọ bá ní tó bá yó, tí ìwọ bá ní tó bá wà òkè, mo bẹ̀ nítorí ìtọ́lọ́run, ẹnì kejì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ, ẹnì kẹta tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún rẹ, má rò wípé ipò tó wà làwọn náà wà, wọ́n lè wà nínú àìní. Mọ́ ẹ̀ bá rò wípé ipò tó wà yìí bó yàtọ̀. Ẹ jọ̀ọ́, bàbá Alẹ́gbàá, ẹ lọ ní ìrònúpìwàdà ọkàn. Ẹ lọ ní ìrònúpìwàdà ọkàn. Tó bá dáa fẹ́yìn, bóyá ẹ̀yin bá rí tàárọ̀, tẹ́ rí tọ̀sán, tẹ́ rí talẹ́ jẹ, àwọn tó kù díẹ̀ káàtó, kì í ṣe nítorí ẹ̀sìn la ṣe gbọ́dọ̀ fún wọn lóúnjẹ. Ẹ jẹ́ ká tọ́jú ẹni tí aláìní ni wọ́n pè wọ́n sọ wípé ẹlẹ́sìn kan. Ẹ wà wọn bá bí àlà tó máa ń kiri kọjá ládùúgbò yẹn. Mo rántí ìgbà tí mo wà Nàìjíríà, ìyá mi gan ní regular customer tó máa wá kọrin fún wọn nulẹ̀. Ẹ máa ń gbọ́ àṣírí ààbò bá ìyá mi ti máa ìjó ló máa fi gbé ìyá mi jáde. Tó bá ti dé iwájú ọ̀dọ̀ wa ló máa gbọ́ àṣírí ààbò bá máma máma yára ayíyá ní àárín Ọlọ́run yá kìíní kan dúkà dúkà ẹ. Ìyá mi àwọn máa jó wájọ máa sanwó sásìra wọn, ìyá máa kó mọ́lẹ̀, máa léwo wá ní báyìí. Nígbà bá jókòó sí wọn á fún wọn lóúnjẹ, wọn á sọ sítórì o. Ìyá àwọn yẹn ó jókòó, àwọn Haúsá yẹn dẹ̀ mọ omi rọ̀. Tó bá ti láwọn ní ìdomi bá ti gbé kẹ́gbọ́n já, bá ti gbomi fún báyìí, wọ́n á rọ gbogbo omi wọn, wọ́n á rọ tán, wọ́n á jẹun, wọ́n á mu gàrí, wọ́n á mu omi tútù, wọ́n á mu gbogbo ẹ̀, wọ́n á kó omi, wọ́n á kó pure water, wọ́n á dì mẹ́rù. Have you forgotten that 99.9% of those bambialas tó máa ń wà yẹn, ṣe pé Muslims ni wọ́n?
You know that? Àtàṣọ gbàtáyé bàjẹ́ ni àwọn ìmọ̀ mi ìmọ̀ bóyá àwọn èèyàn ṣe fún wọn láṣọ mọ́, tó máa fún wọn láṣọ, òun jẹ, because wọ́n rí wípé aláìní ni wọ́n, wọ́n wá tọrọ ni. Mùsùlùmí ń fún wọn, Kìrìsìtẹ́nì ń fún wọn, àwọn oníṣẹ̀ṣe ń fún wọn. Àwọn gan ò ní rò wípé bóyá oníṣẹ̀ṣe kan ni kìíní kan. Anything tó bá fún wọn, oúnjẹ, wọn á jókòó, wọn á jẹ. Ẹ jọ, oúnjẹ tí wọ́n máa ń gbé lọ sábó, táwọn èèyàn máa ń gbé lọ, àti Christian àti Muslim àti oníṣẹ̀ṣe ló lè gbé nǹkan lọ fún wọn. Mi rò bí wọ́n, àwọn tó ń ṣaláìní, èmi ò rò wọ́n máa ń béèrè pé tẹ́ẹ̀dẹ̀ máa rí wọn tó máa lò jáàbù báyìí, tẹ́ máa wọ pé Muslim wọn, tẹ́ máa rí wọn máa ṣé wọ́n béèrè pé ṣé Christian ló gbóúnjẹ yẹn wá, ṣé Muslim? Ibi ìgbà ẹ̀rí church, orúkọ church gàdàgbà, CAC Àgbàlá Ìtura gàdàgbà báyìí, Gospel Faith Mission International, Redeem kìnìkan kìnìkan Church, Winners Chapel, Church of God Mission, kìnìkan kìnìkan Embassy, ẹ máa rí wọn bẹ̀. Wọ́n á sì gbé, wọ́n á gbé mọ́tò lẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí máa serve everybody, gbogbo yẹn á máa jẹun, nítorí pé wọ́n feeding ni. Wọn ò béèrè wípé Muslim á náwó. Ṣe bá a rí fídíò kan tí wọ́n ṣe ní àwọn tó lọ sí Hajj, mi mọ bí mi mọ orúkọ mi tó ti ṣe kinní yẹn, tí wọ́n ṣó wọ́n fáwọn.